Súnmọ́ yìí.
What?
Kí ni káàfù tí mo rà? Kí ni káàfù tí mo
Káàdì, káàdì, káàdì.
Àwọn ATM tí wọ́n ti já káàdì dá.
MTN, MTN.
Oh, ah, mo dẹ̀ sì fẹ́ fi pọn ọmọ lọ́dún ọjọ́ ìbí tọ́jọ́.
Wọ́n ṣe bẹ́ẹ̀ bá mi.
Ṣé o mọ̀ pé lẹ́lẹ́lẹ́ni October 10, 2022 tá a wà yìí, òun ni Adébáyọ̀ Olúwaṣeun tí sọdún ọjọ́ ìbí rẹ̀.
Happy birthday!
Bàbá ti gbọ́.
Ah, tó bá gba ọmọ yìí dọ́bẹ̀ kí sọ́ọ̀rì lọ. Àṣepọ́tò ètò àṣepọ́tò ètò ò ní bínú ni. Sórí Olúwaṣèyí fún mi, ó fẹ́ràn ọkọ rẹ̀ pọ̀.
Ó dá mi lójú bá mi.
Sórí Olúwaṣèyí fún mi ló kó bàtà yìí fún mi.
What?
Ò rí pé kò tí ì jẹ́.
Kò tí ì jẹ kankan.
Eku ló jẹbi tó ń wò. Tó wá rí on behalf of aya àfẹ́sọ́nà rẹ̀ tórúkọ rẹ̀ jẹ́ Ó ní ká wish ọkọ àfẹ́sọ́nà o kì í ṣe birthday lẹ́ni ní.
Olúwaṣèyí fún mi.
Happy birthday!
Ọ̀dọ̀rẹ̀ lọ.
Long life and Bá mi lọ sọ.
prosperity. Kan ṣẹ́rìtì. Ayé rẹ̀ ò ní bàjẹ́ bí kóró àgbálùmọ̀.
Ìgbà ọdún ọdún tó bá mi ṣàdúrà fún.
Nani?
Lágbára Ẹlẹ́dùmarè, Adébáyọ̀ Olúwaṣeun òní ṣubú, òní ṣubú òjijì.
Àṣẹ.
Òní ṣubú lọ́jọ́ tẹ̀sí.
Àṣẹ.
Ayé rẹ̀ ò ní bàjẹ́ bí àlùbọ́sà tó ti gbẹ.
Àṣẹ. Bá mi ti lè máa lọ.
Ẹ̀dọ́ máì tí lọ.
Sà.
Kí ni kéèké ìbò tí mo ní o gbé wọlé lánàá?
Ilẹ̀ sọ bá mi.
Òun dà. Ẹni pé ẹ̀ṣọ́ pé Ẹ dàdó dàdó èkú ti jẹ́ kéèké.
Bá mi. Bá mi. Èkú ti jẹ́. Èkú ti jẹ́ bá mi. Èkú ti jẹ́ bá mi.